Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará lé. Báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala eléyìí tí a ó máa fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun náà ni abala tí ẹ ti mọ̀, abala bó ṣe ń lọ ni. Ní abala yìí ni a ti ń ṣí aṣọ lójú ìtàgé tí ẹ ó máa bá àlejò wa pàdé, tí a ó sì máa ṣe ìjíròrò lórí kókó ọ̀rọ̀ tí a mú wá fún tòní. Àlejò wa, wọ́n jẹ́ òmòye lórí ọ̀rọ̀ ìtọ́jú àwọn ọmọdé àti ẹbí. Bákan náà ni wọ́n tún jẹ́ tó kẹ́kọ̀ọ́ gboyè lórí bí a ṣe lè gbani nímọ̀ràn lórí ìtọ́jú àwọn ọmọdé. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ fún tòní. Orúkọ àlejò wa ni Ìyáàfin Títílayọ̀ Adébáyọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire, àlejò wa.
Ẹ káàárọ̀ o.
Ẹ kújọ́ mẹ́ta.
Ṣé àlàáfíà la bá yín?
Àdúpẹ́.
Ẹ káàbọ̀, àlejò wa.
Àdúpẹ́. Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Yes ma. Ẹ kú ètò.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa pẹ̀kẹ́lù lónìí, ó ló ní ṣe pẹ̀lú àwọn òbí àti àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni, àwọn òbí àti àwọn ọmọ, àwọn ni wọ́n jẹ́ òpó pàtàkì nínú ẹbí. Bẹ́ẹ̀ ni, bó tilẹ̀ jẹ́ pé bàbá òun ni ó jẹ́ adarí nínú ẹbí, ṣùgbọ́n ojúṣe àwọn òbí, ìyẹn bàbá àti ìyá, kò kúrò ní kékeré o. Bẹ́ẹ̀ ni kì í ṣe kèrémí. Òun la fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí nínú kókó ọ̀rọ̀ eléyìí tí a pè ní ìtọ́jú òbí lórí àwọn ọmọ. Ìtọ́jú òbí lórí àwọn ọmọ. Ẹ ṣeun ṣeun tẹ́ darapọ̀ pẹ̀lú wa lónìí, àlejò wa. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ béèrè pé ǹjẹ́ ta la lè pè ní òbí? Ṣé ọjọ́ orí ni àbí báwo? Kí ni àwọn nǹkan tí ó ṣe nǹkan tí a lè rí tó jẹ́ bí àmúyẹ tí a fi lè pe ẹnìkan ní òbí?
Òbí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, kì í ṣe ti ọjọ́ orí, ṣùgbọ́n ọgbọ́n orí ni màá fi pè é. Torí òbí, tá bá wo ayé àtijọ́, àwọn òbí wa máa ń tètè, àwọn ìyá wa máa ń tètè lọlé ọkọ torí pé wọn ò kàwé, ṣùgbọ́n wọ́n dẹ̀ ń tọ́ wa gẹ́gẹ́ bí ọ̀nà tó yẹ kó tọ́ wa. Ṣùgbọ́n láyé ìsìn, tá bá rí àwọn ọmọ tó ń lọlé ọkọ, ìgbà míì ìgbéyàwó wọn kò kí ń lu ọdún 1, ọdún 2. Ṣé òbí náà la máa pe àwọn yẹn náà? Wọ́n dẹ̀ lọ́mọ. So ọgbọ́n orí ni màá pè é, là ń pè ní òbí.
Ọgbọ́n orí. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, àlejò wa, ẹ ṣeun ṣeun fún ìdáhùn yín o.
Ẹ ṣeun.
A dúpẹ́ púpọ̀ pẹ̀lú bí ẹ ti ṣe bá wa yànnàná ọ̀rọ̀ tí ó jẹ́ òbí, ẹni tí òbí jẹ́. A tún máa ń sọ nípa ti ọmọ. Àwọn kan ní ọmọ ni ohun tí ènìyàn ń mọ. Àlejò wa, tá bá ní ká wo àwùjọ wa lónìí, onírúurú ọmọ ló wà o. A wá rí àwọn ọmọ tó jẹ́ ọmọ alálùbáríkà, bẹ́ẹ̀ sì ni a rí òdì kejì wọn. Àwọn tó jẹ́ òdì kejì yẹn, ṣé òbí la máa sọ wípé ó kùnà lórí wọn ni tàbí àwùjọ tí wọ́n dìídì wà?
Tá bá wò ó pẹ̀lú ohun tí mo sọ pé ọgbọ́n orí ni ó ń jẹ́ òbí. Àwọn ọmọ tí ó jẹ́ alálùbáríkà láti ọwọ́ òbí ni o. Wọ́n ní ilé là ń wò ká tó kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ tó dẹ̀ jẹ́ bákan náà, ilé náà la tún máa wò. Nítorí gbogbo ẹ̀kọ́ tó wù kọ́mọ wù níta, ilé ló ti wá.
Ẹ ṣeun fún ìdáhùn yín, àlejò wa. Àwọn tá a bá ní ká wò ó, bí ọmọ bá ń kúrò ńlé, àwùjọ ló ń padà sí. Àwùjọ tá a dẹ̀ ń sọ yìí, ó ní ṣe pẹ̀lú ilé ìwé tó ń lọ, ó ní ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó ń darapọ̀ mọ́, ó tún ní ṣe pẹ̀lú bóyá ilé ìjọsìn àbí àwọn ibi tó ti bára ẹ̀. Àwọn àwùjọ yìí náà, ó ní agbára náà tí àwọn náà, ó ní ipa tán máa ń kó lórí ọmọ. Ṣé ká sọ wípé ọwọ́ òbí ni gbogbo ẹ̀ ti wá ni àbó ní ipa tí àwùjọ náà ń kó?
Kò sí bí àwùjọ ṣe lè rí tó.
Nígbà tí ọmọ bá ní ọ̀rẹ́ níta, tí òbí ò mọ ọmọ, tí ò mọ ọ̀rẹ́ tí ọ̀rẹ́ ń bá, tí ọmọ ń bá rìn, tí ò mọ ilé ọ̀rẹ́, tí ò mọ irú ọmọ ẹni tó jẹ́, ó ṣe pàtàkì kí tí ọmọ mi bá ní ọ̀rẹ́ níta, mo gbọ́dọ̀ mọ òbí ẹ̀, mo gbọ́dọ̀ mọ ilé wọn, mo gbọ́dọ̀ mọ ibi tó jọ ń ṣeré lọ. Ní ilé ìwé, ó yẹ kí òbí kó máa visit ilé ìwé tí ọmọ ń lọ. Báwo ló ṣe ń ṣe sí? Ní ìtọ́ máa ń ṣe nílùú òyìnbó, wọ́n máa pe àwọn òbí pé kó wá every month. Bá ọmọ yìí ṣe ṣe rèé o, bó ṣe ṣe rèé o, nǹkan bí tó kù sí rèé o, ṣé à ń ṣe nílùú ibòmíì? Àbóbí kan lè dìídì lọ láti lọ bèrè bí ilé ìwé yẹn ò bá tiẹ̀ ṣe é, kọ́kọ́ dìídì lọ bèrè wípé báwo lọmọ mi ṣe ń hùwà sí, àwọn wo ló ń bá rìn, àwọn wo lọ̀rẹ́ ẹ̀. So ó ṣe pàtàkì láwùjọ náà, láti inú ilé sí àwùjọ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun mà. Ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ nípa èrò ọkàn àti ìhùwàsí pẹ̀lú iṣẹ́ ọpọlọ àwọn ọmọdé nínú ìhùwàsí wọn, kí ni ẹ lè sọ pé yóò jẹ́ n tí àwọn òbí gbọ́dọ̀ fi ọkàn sí nígbà tí wọ́n bá ń tọ́ àwọn ọmọ ní oríkèéríkèé ọjọ́ orí? Tá a bá wo ọmọ láti ọmọ òòjọ́ sí ọmọ ọdún 5 àti ọmọ láti ọmọ ọdún 6 síbi ọmọ ọdún 12 àbí 13, kí ni àwọn tí ẹ̀yin tí ẹ jẹ́ onímọ̀ nípa èrò ọkàn àti iṣẹ́ ọpọlọ àwọn ọmọdé tó yẹ kí òbí tó yẹ kó fọkàn máa bá lọ láti lè bójútó àwọn ọmọ lórí dídá wọn lẹ́kọ̀ọ́ àti ṣíṣe ojúsùn ọjọ́ ọ̀la rere fún wọn?
Ohun tó yẹ kóbìí fi ojú sí pọ̀ lọ́pọ̀lọpọ̀. Nígbà tí ọmọ bá wà ní kékeré ló yẹ ká ti máa bá wọn sọ̀rọ̀ láti ọmọ ọwọ́, torí a lè rò pé bóyá wọn ò gbọ́ àbí wọn ò gbọ́ nǹkan tá à ń sọ. Nǹkan tá à ń sọ yẹn, à ń fi sínú ọpọlọ wọn ni. Ó dàbí ìgbà tí ẹ bá jókòó, tí n bá jókòó sẹ́gbẹ̀ẹ́ yín, tí mo bẹ̀rẹ̀ sí ní kọ orin kan tí mò ń kọ léraléra léra, tí ẹ̀yin gan bá fẹ́ kọ orin, orin yẹn lẹ máa kọ́kọ́ kọ.
Bẹ́ẹ̀ ni.
Torí ó ti máa wà nínú ọpọlọ yín. So báwọn ọmọdé ṣe rí náà nìyẹn. Nígbà tó bá wà ní kékeré, tá à ń bá wọn sọ̀rọ̀, tá à ń "Ọmọ mi, wàá ṣe dáadáa, o ní láti." So, a máa ń fi pé ẹlòmíì tó bá ń ṣe á pé kí ló ń ṣe lè ṣé baby ló ń bá sọ̀rọ̀. Irọ́ o, wọ́n ń gbọ́, ó dẹ̀ ń bọ́ sí ọpọlọ wọn. Ìyẹn máa ṣiṣẹ́ láti 0 to 5. Then tó bá dìgbà tó jẹ́ pé wọ́n ti ń rìn, bóyá àwọn ọmọ wọn máa ń like, àwọn ọmọ kékeré máa ń like láti ṣiṣẹ́. Bóyá kọ́ rí ìgbálẹ̀, kọ́ rí pé ẹ̀ ń gbálẹ̀, káwọn náà fẹ́ gbá. Káwọn òbí ká encourage wọn pé, "Oh, well done, good job, ó ṣe dáadáa, ọmọ dáadáa ni ẹ́, túbọ̀ wá gbá bí, ó yá wá gbá bí." Gẹ́gẹ́ bí èmi ṣe tọ́ àwọn ọmọ mi, tí bá ti ní ẹ lọ fọ àwo, gbogbo wọn máa rọ́ síbẹ̀ torí pé ó wù wọ́n láti ṣe ní àkókò yẹn. A dẹ̀ láti encourage wọn. Mo tún wá fi nǹkan kan kún wípé bóyá láti kọ́ wọn bó ṣe ń pa owó. Tó bá ṣe lè òkè, ó yá gba 5 kọ́bọ̀ torí pé o ṣe eléyìí, lọ fi sínú ibi ìpamọ́ ẹ. So tó bá di parí ọdún tó fẹ́ ra nǹkan ọdún, ó yá, oníkálukú ẹ lọ ṣí owó yín, ẹ kó wá, nǹkan tó bá kù màá bá yín fi kún. Ó máa ń wú ọmọ lórí láti ṣe nígbà tí ṣùgbọ́n àwa, nígbà tọ́mọ bá fẹ́ fọwọ́, à má waste ọṣẹ fún mi o, mi ò bẹ́ẹ̀ ṣẹ́ o, kúrò ń bẹ́ẹ̀, à má dalẹ̀ rú fún mi o, ta ló bẹ́ẹ̀ nílẹ̀ gbẹ́?
Má fọ́ mi láwo.
À ń discourage wọn ni, má fọ́ mi láwo. Àti ìbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní discourage. Tó bá wá dàgbà, tó ń jẹun tó kalẹ̀, ẹ wo bó ṣe gbàwó kalẹ̀, kò fọwọ́ bọ́, àfi kọ́ wọn láti lẹ̀. So kò mọ́ wọn lára. So nígbà tó ọmọ bá dẹ̀ tún dé age pé wọ́n ti ń pé 10, 12, 13, a ní láti máa bá wọn sọ̀rọ̀. Tó bá ní baby yẹn náà, ọ̀rọ̀ ni o. Pọ́bìlì ìdílé kò ní àsìkò ọ̀rọ̀ pẹ̀lú ọmọ, kì í ṣe èsì tó yẹ pé ìyá máa máa tẹ fóònù, bàbá máa máa tẹ fóònù, ọmọ náà máa tiẹ̀.
Ọmọ náà gbájúmọ́ laptop.
Exactly. So ó gbọ́dọ̀ ní àkókò pé ok, nínú ilé ọ̀dọ̀ mi tí bí mo ṣe ń sọ̀rọ̀ débi pé gbogbo àwọn ọmọ mi ti dàgbà, ó ní Friday 10 p.m. tó bá ti padà dé láti ibi iṣẹ́, ìjọba sílé orí fóònù láti jọ máa sọ̀rọ̀. Kí ni days ẹ? Báwo ló ṣe lọ sí? Ta lọ̀rẹ́ ẹ sìn? Ta ló ń bá rìn? À ń bó ló lọ lánàá? Ń bó ló èyí tí ò gbé lọ́dọ̀ mi gan, tó bá máa lọ travel, ó máa ń láti text mi. Kì í ṣe pé bóyá mo monitor mú mẹ́bọ̀ láti mọ ibi tó ń lọ àti ibi tó wà.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, Ìyáàfin Títílayọ̀. Inú wa dùn fún àwọn ọ̀rọ̀ àlàyé tí ẹ̀ ń bá wa ṣe lórí ètò lónìí. Tó bá ní ká wo àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ ti olójoojúmọ́, ìyún day school, àti eléyìí tó jẹ́ ti boarding school, eléyìí táwọn ọmọ ti máa máa gbé ní ilé ẹ̀kọ́, àlejò wa, èwo lẹ rò bóyá ó fàyè gba òbí láti mójútó ọmọ jù? Àti wípé ojúṣe òbí, ǹjẹ́ ẹ lérò wípé ó lè kún ojú òṣùwọ̀n lórí ọmọ tí ò gbé lákàtà, tó jẹ́ wípé ilé ìwé ló ń gbé? Bó o lẹ ti rí àárín yẹn sí, àlejò wa?
Ẹ ṣeun gan ni. Èyí tó bá ń gbé nílé, ó máa gba ẹ̀kọ́ ju èyí tó ń gbé ní ìta lọ. Nítorí ọmọ tó bá lọ láàárọ̀ tó ń wọlé lálẹ́ ní, àbí tó bá ṣe tán, òbí á lè bá sọ̀rọ̀: kí ló ṣe? Níbo ló dé? Ta ló bá rìn? Níbo ló lọ? Wọ́n máa màsìkò tó yẹ kó wọlé. Ṣùgbọ́n ní boarding school tó ń pè ní àwọn tó ń gbé iléèwé, wọn ò mọ nǹkan tó ń ṣe ń bẹ̀. Wọn ò mọ ibi tó lọ. Ọmọ ẹlòmíì fò fence jáde ní boarding school tóbi ò dẹ̀ mọ̀ nílé. Gbogbo àwọn tó ń bá rìn, wọn ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So ọmọ tó wà nílé máa gbọ́ ẹ̀kọ́ ju èyí tó wà nílé ìwé lọ. Mi ò against àwọn tó ń kọ́ boarding school o, but bẹ́ẹ̀ mi ṣe rí sí pẹ̀lú ìmọ̀ nípa child psychology tí mo study.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká wo, torí nínú ẹbí, òbí, bàbá àti ìyá náà ni. Ẹ jẹ́ ká wo eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn bàbá lọ́wọ́lọ́wọ́ báyìí, bí gbogbo nǹkan ti rí lágbàáyé tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé àti làálàá àjẹ àmú, tó sì dàbí ẹ pé ọ̀dọ̀ àwọn bàbá ní eléyìí fìdí sí ló fìdí tì sí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé àwọn bàbá jẹ̀bi àìbójútó àwọn ọmọ láyé òde òní, àbí a lè fojú fò ó fún wọn pé torí pé bí ìlú ti rí ni?
Mi ò lè sọ pé bàbá jẹ̀bi, mi ò dẹ̀ lè sọ pé wọn ò jẹ̀bi, torí pé wọ́n ní ta bá ń sunkún, a máa ń ríran.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí bá ṣe lè máa ṣiṣẹ́ tó, ọmọ lọ́jọ́ ọ̀la wa. Òun ló mú ọ̀pọ̀lọpọ̀ bàbá jìyà lọ́jọ́ alẹ́ wọn, nítorí pé nígbà tó bá rí i pé ìyá ló wà ní ló wà ló wà ló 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 ní àkókò fáwọn tó dẹ̀ tí ò yé wọn nígbà yẹn pé bàbá ṣiṣẹ́ owó lọ ni. Nígbà tí bàbá máa bá ṣiṣẹ́ owó, ìyá ló máa kówó school fún. So gbogbo àwọn ọmọ believe pé ìyá ló ń ṣe é. Tòun ló mú àwọn ọmọ máa fún ìyá ní 100, kan fún bàbá ní 20.
Ládùúrú owó tó ná yẹn náà.
Because wọn ò rí bẹ́ẹ̀ ni, wọn ò rí iṣẹ́ tó ń ṣe lásìkò yẹn. So bàbá náà gbọ́dọ̀ fi àyè sílẹ̀. Kò sí bó ṣe lè wù kó le tó, wọn láti fi àyè sílẹ̀. Bóyá wọn ọjọ́ kan kọ́kọ́ wá time pé, "Ok, ẹ jẹ́ kí n kó yín jáde, ẹ̀yin ọmọ," àbí pé, "Ẹ jẹ́ kí wá mo wá sanwó iléèwé yín, mo yọjú sí yín." Gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, bàbá láti fi hàn. Then ayé ti wá di ọ̀làjú, kì í ṣe bàbá nìkan ló gbọ́dọ̀ lọ ṣiṣẹ́. Ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe, fi àyè sílẹ̀ fún àwọn ọmọ nìyẹn. Nígbà tí bàbá bá ṣiṣẹ́, kí ìyá dúró ti ọmọ. Nígbà tí ìyá bá lọ ṣiṣẹ́, kí bàbá dúró ti ọmọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Lálámọ̀rí ìdáhùn tẹ́ fún wa ni mo fẹ́ fi wá bi yín léèrè pé nígbà tá a bá wá rí àwọn ọmọ tó jẹ́ wípé ọkàn wọn ò ṣí, àbí kí n sọ pé ẹnu wọn ò ṣí láti máa sọ gbogbo bí nǹkan ti ń lọ fún àwọn òbí wọn. Fún àpẹẹrẹ nísìnyí, ọmọ tí nǹkan ń ṣẹlẹ̀ sí, bóyá wọn ó rí àwọn ìdojúkọ kankan nílé ìwé, tàbí ó ní ọ̀rẹ́ tó ṣe nǹkan tí ò dáa sí, tó wá délé, tó wá kó sójú àmọ́ tí ò lè bá òbí sọ. Pẹ̀lú gbogbo bí òbí dẹ̀ ṣe ń tiraka, tó ń náwó, tó ń nára láti rí wípé ó dáa fúnrú ọmọ bẹ́ẹ̀, àlejò wa, àlàfo wo lẹ rò bóyá ó kù kírú òbí bẹ́ẹ̀ dí tí ò tíì dí?
Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ̀ ń wò, ẹ wolẹ̀, àti ilẹ̀ ló ti wá.
Ẹ wo sàlẹ̀.
So nítorí pé àìmáa bọ́mọ sọ̀rọ̀ láti kékeré ló máa fà á kọ́mọ rí nǹkan kó má lè sọ. Ẹ ní láti mú ọmọ yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ẹ ní láti máa bá wọn sọ̀rọ̀, ẹ ní láti máa bá wọn ṣeré.
Bí ọ̀rẹ́.
Ní ìlú òyìnbó, wọ́n á sọ fún yín pé tí ọmọ bá kéré, tẹ́ bá fẹ́ bọ́mọ tó kéré sọ̀rọ̀, ẹ̀yin gan àgbàlagbà, ẹ ní láti bẹ̀rẹ̀ kẹjọ jẹ́ the same height.
Ẹ ṣe bí ọmọdé.
Ẹ ṣe bí ọmọdé. So tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ yín láti ilẹ̀, kò sí nǹkan tó lè fi pamọ́ fún yín.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Kò sí bí a ó ti pèrè ajá tí a ò ní pe ti ìkòkò tá a fi sè o. Ìtọ́jú ọmọ kò ṣẹ̀yìn ìnáwó. Kò sí bí a ti sì fẹ́ sọ̀rọ̀ ìnáwó tó jẹ́ pé bàbá kọ́ ni eré ìje rẹ̀ ló máa ń dàbí ẹni pé ó máa ń mú òógùn tó pọ̀ jù wá. Ṣé ọ̀rọ̀ ìnáwó ẹbí tó fì sí ọ̀dọ̀ bàbá lọ́pọ̀lọpọ̀ ìgbà, tó sì jẹ́ pé ó dàbí ẹni pé ọrùn bàbá ni wọ́n kó ìlẹ̀kẹ̀ ìnáwó yìí ni wọ́n kó kọ́, ṣé ẹ lérò pé ìnáwó tí bàbá ń ṣe lórí àwọn ọmọ kọ́ ni ó jẹ́ n tí ó gba ọkàn rẹ̀, yàtọ̀ sí eléyìí tó jẹ́ pé á jókòó tì wọ́n, á máa wo bí wọ́n ti ń ṣe, á wo ibi tí wọ́n ń lọ, á pè wọ́n lórí ẹ̀rọ ìléwọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣé ẹ lérò pé kì í ṣe eléyìí ni nǹkan tó fà á tó fi dàbí ẹni pé àwọn bàbá ò rí ààyè láti ṣe àwọn ojúṣe mìíràn, àti pé báwo ni wọ́n ṣe lè dojú kọ, báwo ni wọ́n ṣe lè borí irú àìní lè ṣe yìí?
Di dandan kí bàbá ṣe ojúṣe ẹ̀, ṣùgbọ́n ayé ti dọ̀ ayé ọ̀làjú, kì í ṣe fún bàbá àti a ní single parents, bóyá tí wọn ò sí nílé ọkọ àbí tí ọkọ wọn ti ṣaláìsí. Ó di dandan kí ìyá náà bọ́ síta lọ ṣiṣẹ́, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ fi ààyè ọmọ sílẹ̀, ààyè iṣẹ́ ọ̀tọ̀, ààyè ọmọ ọ̀tọ̀. So kò sí bí bàbá ṣe lè ṣe tó. Níbi tí mo sọ pé ayé de ayé ọ̀làjú ní sí pé a ti rí obìnrin tó ń jẹ́ dókítà. Ẹni tó lọ ka tó lọ ṣe dókítà kò ṣáà ní jókòó sínú ilé kó di liability sọ́kọ lọ́rùn.
Kò ṣeé ṣe.
Òun náà máa bọ́ síta lọ ṣiṣẹ́. Kí lòun mú wá? Bàbá àti ìyá tó bá jọ sowọ́pọ̀, tó jọ sọ̀rọ̀ tó kúnná, bóyá aṣọ àbí nǹkan táwọn ọmọ kéékèèké need ni ìyá máa máa gbé, owó ilé tàbí oúnjẹ ni bàbá máa máa gbé. Wọ́n ní láti jọ kọ́kọ́ sọ kúnná, even kí ọmọ tó wáyé rárá. Foundation tó gbọ́dọ̀ kọ́kọ́ wà nìyẹn.
Ẹ ṣeun. Bí a bá wo n tó ń lọ lóde láyé òde òní, a ó rí èyí tó ní ṣe pẹ̀lú àwọn ojúgbà àwọn ọmọ tó dàbí ẹ pé àwọn ni wọ́n tún jẹ́ ẹni tó máa ń darí àwọn ọmọ sí àwọn ọ̀nà lóríṣiríṣi eléyìí tí àwọn ọmọ ń tọ̀ láyé òde òní. Bá a bá wo àwọn ọmọ ní ìsìn tó máa ń ṣe nǹkan bí eléyìí, yóò dàbí ẹni pé ohun tí ojúgbà wọn pè wọ́n sí, tó fojú wọn hàn sí, òun ni wọ́n ń ṣe. Ipa wo ni àwọn òbí lè kó? Báwo ló sì ṣe máa rọrùn sí fún àwọn òbí láti já àwọn ọmọ wọn kúrò lẹ́yìn ojúgbà wọn eléyìí tí wọ́n ń taari wọn tàbí tí wọ́n ń darí wọn sọ́nà tí ò tọ́?
Ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé àwọn òbí a ní láti kọ́ ọmọ wa láti inú ilé. Òótọ́ ni pé peer pressure, òyìnbó pè ní peer pressure, tó ń rí láàárín ẹgbẹ́ wọn. Kò dẹ̀ sí nǹkan tó lè ju peer pressure lọ bí owó, material things. Òun ni mo ṣe sọ wípé nígbà tí àwa àwọn òbí, àgàgà àwọn olówó àbí àwọn olówó, anyway, olówó làwa náà.
Ọpẹ́ ni fọ́lọ́run.
So wọ́n ń kọ́ àwọn ọmọ wọn bó ṣe ń náwó, à ń kọ́ wọn bó ṣe ń make owó. Mo sọ lẹ́ẹ̀kan wípé nígbà tí àwọn ọmọ bá gbálẹ̀ tàbí tó bá ìgbà tí mò ń lọ sí school, bí àkọ́bí mi, màá ní kó bá mi type assignment mi tí bá ti kọ́. So tó bá ṣe tán, bóyá 5 Pound ni o, £2 ni o, ó máa lọ fi pamọ́. Mo fi yé wípé o ṣiṣẹ́, o gbowó.
Ó gbèrè iṣẹ́ ẹ.
O gbèrè iṣẹ́ ẹ. So nírú owó tó ń fi pamọ́ yẹn, àwọn òbí ń fún ọmọ lówó, wọn kọ̀ wọn mọ bó ṣe ń ná. Ẹ ní láti monitor pé kí ṣe pé kẹ́ fún wọn kó lọ fi rà jẹkújẹ, kó fi pamọ́. Nínú owó tó ń fi pamọ́ yẹn, oníkálukú wọn máa ní list nǹkan tó bá need, bóyá bàtà ni, bóyá fóònù ni. Tó bá wá di parí ọdún, ó yá lọ́jà, iye tó bá kù tágbára bàbá àbí ìyá bá ká, wọ́n á fi kún láti lè rà á. So irú nǹkan bẹ́ẹ̀, kò sí nǹkan tọ́mọ lè mú wá láti ìta àbí tó fẹ́ rí níta tó fẹ́ jọ wọ́n lójú, àbí ọmọ tẹ rí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ l'Amẹ́ríkà nígbà kan. Ọmọ yìí, ó wọ Adidas láti òkè dé sàlẹ̀. Nígbà tó pé 21, ìyá ẹ̀ ní kó lọ ṣiṣẹ́. Ó dẹ̀ lọ sókè, ó dẹ̀ gbébọn, ó dẹ̀ yìnbọn pàyẹ́ ẹ̀. Kí ló fà á?
Èyí ti rí.
Bẹ́ẹ̀ ni, nígbà tó ọmọ pé 21, ìyá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ wípé kó lọ ṣiṣẹ́.
Kó lọ ṣiṣẹ́.
Ní 16 years old ni wọ́n ti gbà pé kí ọmọ máa ṣiṣẹ́ nílùú òyìnbó. Kí ló dé tí ò ti sọ fún látìgbà yẹn? Ọmọ dẹ̀ wọ Adidas látòkèdélẹ̀. Nígbà tí mo rí fọ́tò yìí, mo fi wọn ọmọ mi ọkùnrin, mo ní bàtà tó wọ̀ yẹn ló tó, ó ló tó $285. Ọmọ tí ò ṣiṣẹ́, níbo ló ti rí?
Tí ó ṣàbọ̀.
Dábì pé ìyá ẹ̀ ti ń gbé nígbà tágbára ìyá ò ká mọ́ ló ní kó lọ ṣiṣẹ́. Ọmọ dẹ̀ wò pé disgrace lélẹ̀ máa jẹ́ fóun. So kò kọ́ ọmọ láti mọ bó ṣe ń fowó pamọ́ láti lè meet up nǹkan tó ní tó fẹ́ níta.
Ẹ ṣeun púpọ̀, ìyáàfin wa. A dúpẹ́ fún gbogbo àwọn àlàyé tẹ́ ti bá wa ṣe látẹ̀kan. Bí ọmọ bá tó lọ́kọ́, wọ́n máa ló tó lọ́kọ́. Bí ó bá tó làdá náà, wọ́n á ló tó lọ́ àdá. Ìkòríta gan wo ló yẹ kí ó dé kóbi tó bẹ̀rẹ̀ sí ní máa bá ọmọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ à ń lọlé ọkọ ni o tàbí à ń fẹ́yàwó? Torí bá a ṣe ń bá a lọ báyìí, a máa rí pé àwọn ọmọ wọ̀nyí, kódà wọ́n ti mọ mẹ́wàá nǹkan tó bí ò tiẹ̀ mọ̀ gan, wọ́n ti mọ̀ nípa ìgbéyàwó, nípa ẹbí, nípa bí a ti àlejò wa, bóyá ẹ lè bá wa pẹ̀kẹ́lù yín.
Mo ní kò sígbà tí adáṣọ tá a fi wọ́lẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ nípa ti ìgbéyàwó, tá bá wo gẹ́gẹ́ bí mo ṣe sọ, tá bá wo ayé àtijọ́, àwọn màmá wa tètè wọ́n máa ń tètè lọ ilé ọkọ torí pé wọn ò lọ sílé ìwé.
Wọn ò lọ léèwé.
Ṣùgbọ́n wọ́n ti kọ́ ẹ̀kọ́ láti ilé, bó ṣe ń tọ́jú ọkọ, bó ṣe ń tọ́jú ìyàwó, ní gbogbo wọn láti máa kọ́ láti ilẹ̀. Wọ́n máa rí àpẹẹrẹ yẹn lára àwọn òbí wọn. Ṣùgbọ́n láyé ìsìnyìí, ọmọ gan ló tún ń bí ọmọ.
Ọmọ ló ń bímọ.
Ọmọ ń bímọ.
Ọmọ ló ń bímọ. Ọmọ tí ò tí ì tó jámú lọ́dọ̀ lẹ́nu yẹ, òun náà gbọ́mọ dání.
Ah, tó.
Ìyá ọgbọ̀n ìyá ọlọ́jọ́ orí 30 ọdún, ó wá di ìyá ìyá.
Nítorí Bẹ́ẹ̀ ni. So gbogbo nǹkan tí mo sọ pé tá bá ń kọ́ wọn láti ilẹ̀, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ ti fi kọ́ wọn láti ilẹ̀.
Ẹ ṣeun ṣeun, ìyáàfin Títílayọ̀, fún àwọn ìdáhùn tí ó nípọn tẹ́ ti ń fún wa lórí ètò látẹ̀kan. Bí ayé ti ń lujára tí gbogbo nǹkan ta lè sọ wípé ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ń bá ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti àwọn nǹkan amáyédẹrùn. Àlejò wa, a ti rí àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́, àwọn ọmọ kéékèèké tán tí gbọ́n tó, tó dẹ̀ jẹ́ wípé nísìnyí wọ́n ti ń lo àwọn ẹ̀rọ ayélujára, gbogbo ẹ̀ náà ti wà. Ìwọ ní TikTok, ìwọ ní Facebook o. Léyìí tó fi mọ́ wípé kódà àwọn ibi tí ò tiẹ̀ yẹ kán máa dé lórí ayélujára, gbogbo ẹ̀ náà ti ń débẹ̀. Àwọn òbí sì ní wọ́n ní wọn ò ní jẹ́ káwọn ọmọ wọn gbẹ̀yìn. Látàrí ìdí èyí ni wọ́n ṣe ń ra àwọn ẹ̀rọ ìléwọ́ aláfọwọ́fà, ìyún Android, tó ń rà fún wọn. Àlejò wa, ìpalára àbí àkóbá wo lẹ rò bóyá eléyìí lè ṣe fún ọmọ, àti pé gan ọgbọ́n wo làwọn òbí lè dá sí láti rí wípé wọ́n ń ṣe ọ̀tún, wọ́n ń ṣòsì lórí ẹ̀rọ lórí ìmọ̀ amáyédẹrùn àti ayárabíàṣá fún àwọn ọmọ wọn?
Ẹ ṣé gan ni, olóòtú. Ìpalára ńlá ló jẹ́. Èmi kan dẹ̀ máa ń wo òye wípé lákòókò yìí sí ọdún 5 síwájú sí, Ọlọ́run ló mọ bí ó ṣe máa rí.
Gẹ́gẹ́ bá ṣe ń sọ, òbí náà ló sì ń fa gbogbo ẹ̀ látilẹ̀. Because nígbà tí òbí bá ra iPhone or Android fún ọmọ ọdún 8, ọmọ ọdún 5, ọmọ ọdún 10, even ọmọ 13, kí ni wọ́n fi ń ṣe? Òbí mi ní tó bá jẹ́ nílùú yìí, from 13, wọ́n ní entitlement láti ní phone, nítorí pé tó bá lọ sí secondary school, tẹ́ bá pè wọ́n, wọn ò ní jẹ́ kó wọnú school wọn. Ẹ máa láti, wọ́n máa ní kó tan fóònù wọn tó bá ti close, so ẹ máa pè wọ́n pé kó bọ́ síta, ibi báyìí ni mo park sí, ẹ wá bá mi ń bẹ̀ o. So nǹkan tó ń lò fún mi nígbà táwọn ọmọ tèmi ń dàgbà, wọ́n ní fóònù pàtó wọ secondary school. Tó bá dẹ̀ ti dénú mọ́tò ni mo ti máa gbà lọ́wọ́ wọn Monday to Thursday. Mo máa kó sí ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì mi, máa bá wọn charge ẹ̀ mọ́jú. Tó bá dàárọ̀, tó bá lọ sí school, wọ́n á tún mú. Wọ́n entitled láti lò ó níjọ́ Friday di aago 9, tó bá dé láti school di aago 9. Saturday, wọ́n gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ wọn di aago 2 kan tó tó wá mú un. So tóbi bá ti fi àkókò sílẹ̀, tó bá dẹ̀ kójọ wọn, password, èmi ni mo máa bá wọn fi password sí. So mo ní ẹ̀tọ́ láti check gbogbo nǹkan tó ń lọ. Èyí tí mo bá rí wípé nǹkan tó wà lórí ẹ̀ kò yẹ kó wà lórí ẹ̀, kò ní lo fóònù yẹn. Wọ́n máa níbi a máa ń pè ní time out punishment.
Àkókò ìsinmi ráńpẹ́.
Yes, ẹ̀hẹ́n, ó máa ní nǹkan kan, bóyá game wọn ni mo máa kó lẹ̀ ní o fódìdí ọ̀sẹ̀ kan ní o, àbí àwọn ẹgbẹ́ ẹ̀ ń jẹ nǹkan tó wù wọ́n, wò jẹ nǹkan tó wù èèyàn láti fi punishment yẹn sílẹ̀. So òbí gan ní láti ní time láti jẹ́ ọmọ ń ṣe lórí fóònù tẹ́ra fún wọn. Control ní láti wà lórí ẹ̀. So Ọlọ́run kó ṣàánú fún wa níbi táyé ń lọ ń sìn, torí oríṣiríṣi
Àmín.
Àmín, àmín ẹ̀ pọ̀.
làwọn ọmọ wa ń kọ́ lórí ló ń kọ́ lórí social media nísìn.
Ayélujára.
Àti wípé ìyá gan wà lórí ẹ̀, bàbá gan wà lórí ẹ̀, torí tẹ bá rí family míì tó bá jókòó sínú pálọ̀, ìyá wà lórí fóònù, bàbá wà lórí fóònù, ọmọ wà, kò sí pé àsìkò rẹ̀ láti jọ sọ̀rọ̀ pọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Gbogbo ènìyàn, gbogbo orílẹ̀-èdè, gbogbo àṣà, gbogbo èdè ló wà káàkiri lágbàáyé. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń ti ibìkan tí wọ́n ó ṣí lọ sí ibòmíràn ní alámọ̀rí pé wọ́n ń wá pápá oko tútù. Lórí ọ̀rọ̀ ìtọ́jú àwọn òbí lórí ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tí wọ́n kúrò ní agbègbè kan, fún àpẹẹrẹ, tí wọ́n kúrò ní orílẹ̀-èdè wa ńbí, tí wọ́n wá pápá oko tútù lọ sí àwọn orílẹ̀-èdè mìíràn, tó sì dàbí ẹni pé a ò ní ìlànà àṣà tó jọra wọn tàbí àgbékalẹ̀ ìhùwàsí tó jọra wọn? Irú ìmọ̀ràn wo lẹ ní fún wọn níbi wọn ó ti tọ́ àwọn ọmọ wọn tí àwọn àṣà tí wọ́n bá wá tí ó sì fi wà nínú ìgbé ayé tí àwọn ọmọ wọn tí wọ́n fi sí ojúṣe? Àbí ṣé ẹ lérò pé tí a bá ti kúrò ní ibi tá a wà, tá a bá ti dé Róòmù, ká sọra wa di ará Róòmù yẹn náà ni eléyìí tí ẹ rò pé ó yẹ kí á gùn lé?
Rárá o. Ṣe rí èyí tẹ mẹ́nubà yìí, ó máa ń kọ mí lóminú gan-an ni, nítorí pé mo jẹ́ kan lára wọn náà tó wá àtijẹ lọ àti mu wá sí tá a pè ní ìlú àwọn òyìnbó.
Ó sì kéré òkú délé lágbára Ọlọ́run.
Ní ìṣọwọ́ Àmín, ẹ ṣeun. Ní ìṣọwọ́ tọ́ ọmọ ní ìlú yìí, à ń fi ọwọ́ ìlú òyìnbó tọ́ ọmọ. Òyìnbó gan ò ṣe bẹ́ẹ̀ tọ́ ọmọ wọn. Torí mo lọ fún parental care course. Ní bíbá àwa dúdú àti wò pé à wọ́n ń nọmọ nílùú yìí o, ẹ má nà wọ́n. Mi ò fọwọ́ sí pé kọ́ na ọmọ, because òyìnbó á sọ fún yín pé beating is the smacking.
A máa ń beat ni, we don't smack. Because a máa ń beat.
Ẹ dákun, Ẹ dákun, ẹ bá ní là á kó yé wa o. Èwo ni Beat, èwo ni smack?
Ó yẹ. Beat ni pé anything lẹ lè fi ná ọmọ, ìgbálẹ̀ ní, ìgbájú ní, ìgbámú ní.
Tí kẹ́ríkẹ́rí ń bá ròde.
Ọmọ gan ò ní mọ nǹkan tó ṣe, ọmọ gan ò ní mọ nǹkan tó ṣe. Ṣùgbọ́n òyìnbó, smacking, ọmọ gan tún máa mọ nǹkan tó ṣe. Wọ́n máa, tó bá jẹ́ ọwọ́ ló lọ mú lọ síbì kan, ọwọ́ yẹn ló máa gbá. Tó bá jẹ́ ẹsẹ̀ ló fi ti nǹkan tó ní kó má lọ, ẹsẹ̀ yẹn ló máa gbá.
Ló máa gbá.
Wọ́n dẹ̀ máa mú lọ síbẹ̀ wípé wo nǹkan tó ṣe rèé tí mo ṣe nà ẹ́. Ṣùgbọ́n àwa òbí àti ẹni fún ọmọ gan láyè láti sọ̀rọ̀ tàbí ká láti ṣàlàyé fún ọmọ, àfi gbàás gbòós.
Gbòós.
Gbá gbó pẹ̀lú àpá. So ìyàtọ̀ nìyẹn. So àwọn èèyàn wọn wá ti wò ó pé à àwọn ò fẹ́ báwọn ọmọ tọ́mọ bá ti ṣe nǹkan tí ò dáa, wọ́n fọwọ́ ra. Tẹ́ bá lọ sí ẹ̀wọ̀n ìlú òyìnbó, ọmọ dúdú tó wà níbẹ̀, à ó pọ̀ jù, nítorí pé ńgbà tó bá ti bá wọn wí láti mọ bó ṣe máa ṣe lọ́ máa lọ kọ ẹ dáràn níta. So ìbáwí ó ṣe pàtàkì fún àwa tá a wà nílùú òyìnbó, nítorí pé ilé làbọ̀ sinmi oko. Àwọn ìwà táwọn ọmọ wa ń wù ń bí, tí àwọn ọmọ wa bá lọ wu irú ìwà tí wọ́n ń wù, bá lọ wù ní Nàìjíríà, sórí òbí o, torí wọ́n máa ní wọn kọ́.
Bẹ́ẹ̀ ni o.
So a ní láti kọ́ àwọn ọmọ wa ní ọ̀tọ̀ àti ní ọ̀nà tó yẹ.
A rí, dákun Olúwa ṣeun, a rí àwọn ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ àṣà, ẹ̀kọ́ ti ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a ní lọ́kàn yìí pé èyí tó ní ṣe pẹ̀lú eléyìí tó ní ṣe pẹ̀lú pé ẹ̀kọ́ ilé, ó jẹ́ nǹkan kan gbòógì tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló dàbí ẹni pé wọn ò fẹ́ ní mọ́ báyìí. Ń la pè ní ẹ̀kọ́ ọmọlúàbí. Ṣé ẹ̀bi jẹ́ ti òbí ni, àbí ti àwùjọ, àbí ti àwọn ọmọ fúnra wọn?
Mẹ́tẹ̀ẹ̀ta ló pín sí. Ó bẹ̀rẹ̀ láti òbí. Àìní ẹ̀kọ́ ti ilé, ó bẹ̀rẹ̀ láti òbí. Wọ́n ní ilé la ti ń kẹ́kọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ni, ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Ilé la ti ń Mm.
So ilé ẹ̀ṣọ́, ẹ má bínú, ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ náà kúkú ni ẹ̀ṣọ́ ọ̀hún náà ni ẹ̀kọ́ tí wọ́n kọ́ mọ. Bẹ́ẹ̀ ni, kì í ṣe góòlù o. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni. So òbí, nǹkan tọ́mọ bá kọ́ nílé ló máa lọ exhibit níta, ló máa lọ fi hùwà níta.
Láfi ṣèwà wù ta.
So tó bá dẹ̀ déta, táwọn aráàta bá ti gbà á, ó parí. So ọmọ náà máa bẹ̀rẹ̀ sí ní fi hàn níta ni. Then ọwọ́ kì í ṣe ẹ̀kọ́. Maths teacher ó yàtọ̀ sí English teacher. So nǹkan tó bá tó gbà wọ́n fún ló máa ṣiṣẹ́ fún. Ó tiẹ̀ ti dájú pé àwọn teacher gan ń bẹ̀rù láti bá ọmọ wí nísìn nílé ìwé, torí pé àwọn òbí gan ready láti lọ bá teacher jà.
Ìyẹn tí ìṣòro tàwùjọ báyìí o.
So wọ́n máa ń láti tó bá ti bá wọn wí pẹ́rẹ́. Mo ti rí fọ́nrán oríṣiríṣi tó yẹ pé teacher gan máa ready láti tó ń fọ́ teacher létí, torí pé ó bọ́ ọmọ ẹ̀ wí.
Ó bọ́mọ
So ẹ wá lọ wo irú ọjọ́ ọ̀la ọmọ yẹn. Irú ọkùnrin lọmọ yẹn o, irú yẹn náà lòun fẹ́ di bàbá. Irú ẹ̀kọ́ wo lọmọ yẹn wá fẹ́ kọ́ ọmọ tóun gan bá wá bí?
Ẹ ṣeun púpọ̀, ìyáàfin wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ tẹ́ tí ń bá wa sọ látẹ̀kan. Àlejò wa, tí ọmọ bá ti wá dé ìpele tí ó yẹ kó yan ìmọ̀ ètò ẹ̀kọ́ tó yẹ kó ṣe, bóyá ní ilé ìwé gíga ni o. Fún àpẹẹrẹ nísìnyí, bóyá ọmọ nífẹ̀ẹ́ láti di dókítà onímọ̀ ìṣègùn. Àmọ́ tí òbí wa sọ wípé, à, eléyìí tó ló fẹ́ ṣe yẹn o, kò wú mi lórí tó o, eléyìí gangan gan tèmi là kalẹ̀ fún ẹ ní kó tọ̀. Àlejò wa, tá bá ní ká máa yan ìmọ̀ ẹ̀kọ́ fún ọmọ Pàápàá jùlọ tó bá ti ń di ìpele iléèwé gíga. Àlejò wa, ṣé ká sọ wípé òbí eléyìí tó bá ti powó wọlé jù, iṣẹ́ tó bá máa mú owó tó tó owó wọlé jù ní kòbí fi ẹsẹ̀ ọmọ lé ni, àbí eléyìí tó bá wu ọmọ láti inú ọkàn ẹ̀? A máa pé owó dáa láwùjọ wa o, ẹni tó bá sì lówó ń sìn, kódà onítọ̀hún ò lè wuyì láwùjọ ẹ̀. Àmọ́ ṣé owó yẹn náà ni ká sì máa lé ni, àbí nǹkan tí ọmọ bá fẹ́?
Ṣe mọ̀ pé owó yàtọ̀ sí ọrọ̀.
Owó yàtọ̀ sọ́rọ̀ lọ́nà wo?
Owó máa tán, ọrọ̀ ló máa ń sábà pọ̀ sí, ló máa ń ṣẹ́kù.
Àlejò wa. Tówó bá tán, ọrọ̀ ló máa ń ṣẹ́kù.
Ọrọ̀ ló máa ń ṣẹ́kù. So ṣe rí ìwọ̀nba ìbéèrè tẹ́ béèrè yìí, so èmi believe pé tọ́mọ bá lóun fẹ́ ṣe dókítọ̀, kó tó lè, ó dàbí Joseph nígbà tọ́lọ́run fún Joseph lálàá. Joseph nìkan lọ́lọ́run fún, kò fáwọn ẹ̀gbọ́n ẹ̀. So ìgbà tó sọ fáwọn ẹ̀gbọ́n ẹ̀, kò yé wọn. So ọmọ tó decide pé òun fẹ́ ṣe dókítọ̀, Ọlọ́run fún ní vision yẹn ni. Òun ló mọ ohun tó rí tó fi decide pé nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. So àdúrà òbí ni pé, títòbí ni pé láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ and láti pè jókòó, láti ṣàlàyé, kó ṣàlàyé kí ló rí, kí ló dé, ká gbọ́ tẹnu ẹ̀. Kì í ṣe dandan pa sọ pé no, nǹkan tó gbọ́dọ̀ ṣe. Mo ti rí ẹnìkan, ó ní bàbá òun force òun lọ ṣe lọ́ọ̀yà. Nígbà tó dẹ̀ ṣe tán, ó dẹ̀ gbé pálí lọ́ọ̀yà, ó dẹ̀ gbé fún bàbá ẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún àkókò àti àwọn àlàyé ìlanilọ́yẹ̀ èyí tí ẹ ti ṣe fún àti àwa àti àwọn aráalé. Ẹ ṣeun gidi gan ni. Mo fẹ́ béèrè pé gẹ́gẹ́ bí ẹni tó ní ìmọ̀ tó sì ní ìrírí lórí ìtọ́jú àwọn ọmọdé, pàápàá àwọn ọmọ, lórí bí wọ́n ti ń gbé ìgbé ayé wọn, ìmúrasílẹ̀ ọkàn wọn àti èrò tó ń ṣiṣẹ́ lọ́kàn àti ọpọlọ àwọn ọmọdé. Àwọn ìmọ̀ràn wo lẹ rò pé ẹ ní fún àwọn òbí jákèjádò lórí ìtọ́jú àwọn ọmọ wọn?
Ìtọ́jú ọmọ ṣe pàtàkì láwùjọ àti nínú ilé. Bó bá jẹ́ Mùsùlùmí àbí Christian àbí ti ìṣẹ̀ṣe ni òbí mọ̀, wọ́n ní láti kún fún àdúrà. Àgàgà fún àwọn ọmọ tá à ń bí láyé ìsìn àti pé ohun tó wà níta láyé ìsìn. So ìmọ̀ràn tí máa gbà fún òbí ni pé wọ́n láti máa bá ọmọ sọ̀rọ̀ ní gbogbo ìgbà, níbikíbi, ní kán fi àsìkò ọ̀rọ̀ sílẹ̀ pẹ̀lú ọmọ ní gbogbo ohun tó bá ń ṣe ní ìgbésí, gbogbo iṣẹ́ tó bá wù kó ṣe, àkókò gbọ́dọ̀ wà fún àwọn ọmọ láti bá wọn ṣeré, láti bá wọn jáde, torí pé àsìkò ọmọ àti ìyá gbọ́dọ̀ wà pé àti bàbá náà pé ó yá, ẹ jẹ́ á ṣeré jáde. Pé kì í ṣe dandan kó jẹ́ pé láti lọ síbi tó máa ná wọn lówó. Wọ́n lè jọ rìn, ó já ẹja jọ rìn jáde lọ sádùúgbò. Nípa bẹ́ẹ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa ṣe oríṣiríṣi. Ìgbà míì gan, òbí gan lè form story nǹkan tí ò ṣẹlẹ̀ láti fi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ. Ní ohun tí mo máa ń ṣe pé, ah, abẹ́rẹ́ yọ kan, wọ́n máa bully ọmọ yẹn ń bẹ̀ yẹn, àwọn ọmọ school kan. Ẹ máa rí pé àwọn ọmọ máa sọ, "Ah, ó ṣẹlẹ̀ ní school wa náà, wọ́n ṣe báyìí báyìí, wọ́n ṣe báyìí báyìí, ó ní báyìí fún mi." Òun náà máa bẹ̀rẹ̀ sí ní sọ tiẹ̀. Bẹ́ẹ̀ ni kọ́ máa lo àkókò pẹ̀lú àwọn ọmọ wọn ní gbogbo ìgbà. Tó bá ní opportunity yẹn láti ṣe, ó wà very important.
Ǹjẹ́ ó tún ní àwọn ìmọ̀ràn míì tẹ́ tún ní fún wọn, pàápàá lórí ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ̀sìn, ẹ mọ̀ pé ẹ̀sìn mẹ́ta la ní gẹ́gẹ́ bí ti ìlú tatiwa.
Bẹ́ẹ̀ni.
A ní ìṣẹ̀ṣe, a ní mùsùlùmí, a dẹ̀ ní ìgbàgbọ́. So èyí tóbi bá ti mójú ọmọ sí náà ni. So òbí ọmọ dẹ̀ lè dàgbà kó lóun ò ṣe ẹ̀sìn tí bàbá òun ṣe. A gbọ́dọ̀ against ẹ̀, ẹ̀sìn tó wù ú nìyẹn. So ẹ̀sìn tó bá ti mọ wù ọmọ ni kó ṣe. Mi ò fọwọ́ sí Pé dandan kán force ọmọ ṣe ẹ̀sìn kankan.
Ká máa fagídí mú ọmọ ṣẹ̀sìn.
Wọ́n máa
Kó má lọ ṣẹ̀ kó má lọ ṣẹ̀sín.
Torí tí Táyé gbé wá kọ́ ni Kẹ́hìndé gbé wá.
Eléyìí tí ẹ sọ yìí, mò ń rò ó lọ́kàn mi pé àwọn aráalé, ṣé wọ́n lè fara mọ́ ìmọ̀ràn eléyìí tó ní ṣe pẹ̀lú pé kí wọ́n fi àyè gba ọmọ wọn kó ṣe ẹ̀sìn tó wù ú?
Torí wọ́n ti ní ẹ̀sìn bàbá lọmọ yóò ṣe.
Nígbà tó sì wà lábẹ́ òrùlé wọn ni o.
Ní kúrò lábẹ́ òrùlé wọn. Nígbà tí Mùsùlùmí bá lọ fẹ́ Kìrìsìtẹ́nì, tọkọ ò bá dẹ̀ gbà kó ṣe Mùsùlùmí nǹkan, di dandan kó ṣẹ̀sìn ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àlejò wa.
Inú wa dùn fún àwọn àkókò eléyìí tí ẹ ti lò pẹ̀lú àwọn àlàyé èyí tí ẹ ti fi tó wa létí àti àwọn aráalé lórí kókó ọ̀rọ̀ tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, èyí tó ní ṣe pẹ̀lú ìtọ́jú òbí lórí àwọn ọmọ. Ẹ ṣeun gidi gan ni.
Orúkọ tèmi ní Títílọlá Títílayọ̀ Ọlápéjú, aya Adébáyọ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí PJ Gold.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun púpọ̀, ìyáàfin wa, àmọ́ lóore o.
Ǹjẹ́ bí a bá tún pè yín fún ìjíròrò mìíràn, ṣé ẹ tún dákun bá wa wáàyè, torí a mọ̀ pé ọwọ́ dí nígbà tó jẹ́ pé ọ̀nà jíjìn lẹ ti ń bá wa sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé. Kò sígbà tẹ́ pè wá tá à jẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gidi gan ni.
Ọlọ́run á fún wa lágbára láti máa jẹ́.
Àmì ẹ̀ pọ̀ o.
Àmín, àmín.
Ẹ ṣeun, a mọ̀ ọ́ lóore o. Ẹ bá wa kí gbogbo ilé.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, ó dìgbà.
Ó dáa mà.
Ẹ ṣeun.
Ó dìgbà mà.
Ó dàbọ̀.
Tó ẹ ṣeun ṣeun, ẹ̀yin aráalé, òun náà lẹ ti gbọ́ lẹ́nu àlejò wa o, Ìyáàfin Adépéjú Títílayọ̀ aya Adébáyọ̀. Àwọn ni wọ́n ti bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò lónìí tó ní ṣe pẹ̀lú ìtọ́jú àwọn òbí lórí ọmọ. Mo lérò pé gbogbo àwọn ìmọ̀ràn tí wọ́n ti fún wa, a ó fi sí ọwọ́ àlàáfíà wa, a ó sì lè ṣe àmúlò rẹ̀ láti rí wípé àwọn ọmọ wa wọ́n ní ọjọ́ ọ̀la tó dára àti pé wọ́n yàgò fún ohunkóhun tó lè ṣe adínàgbòòkú ọjọ́ ọ̀la rere wọn. Tó Olúwa ṣeun.
Bímbọ́.
Mo lérò pé bó ti wù kó rí, àwọn ìmọ̀ràn ọ̀hún, àwọn tó tún jẹ́ ọ̀dọ́ àbí èwe náà tí wọ́n gbọ́, àwọn náà yóò lè mọ.
Wọ́n tún máa mú tiwọn bẹ́ẹ̀, wọ́n á mọ ibi tó yẹ kán ti ṣe àwọn Àtúnṣe bẹ́ẹ̀
Ó ṣeun. àtúnṣe. Bẹ́ẹ̀ ni, ó ṣeun. Bá mi dágbére fáwọn aráalé.
Tọ́ a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin èrò ìlú tẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. A nígbàgbọ́ wípé ẹ ti gbádùn àlejò wa, bẹ́ẹ̀ sì ni ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ nínú ohun tí wọ́n sọ fún wa lówùúrọ̀ yìí. Gbogbo eléyìí tí wọ́n kọ́ sọ náà ni kẹ́ jẹ́ ká fi ṣe ẹ̀kọ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ má kàn jẹ́ ká máa gbọ́ lásán, ẹ jẹ́ ká máa fi sí ìṣe wa. Ó ṣe pàtàkì o kí a máa ṣe bẹ́ẹ̀. Ní iná ni ẹ máa ti gé pété fún ti ètò Káàárọ̀ Oòjíire tòní. Bí ẹ ti mọ, orúkọ tèmi ní Olúwaṣeun ọmọ Azan, tẹ́ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tó máa fi di ìwòyí ọ̀la. Láyọ̀ lápàdé o, ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. Inú wa dùn, a sì mọ̀ lóore pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin ni o, tó sì jẹ́ kí àwa náà ká lè máa jẹ́ àwa ni. Bẹ́ẹ̀ ni ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Ǹjẹ́ títí di ọjọ́ míì tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́, ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà.
Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.